Tí ń pa àwọn náà.
Àá iná wọn ń ké yìí, àwọn ìlú Papa God ló wọn kí bò sí àwọn ọsibítù, àwọn kò sí yìí tó jó lérí ire nínú ọsibítù mọ́. Ẹ ti wọ́n ti bà gbogbo ẹ̀ jẹ́, wọ́n ń kí bò sí president wọn bẹ́ẹ̀.
A jẹ́ pé bíi pé bàbá tó lówó èlùbọ́ tí ó rà fáwọn ọmọ tí wọ́n jẹun wá lọ ra súùtì.
Ẹ wo nǹkan.
Síbẹ̀ ni.
Bó ti ṣe rí nù bá president wọn ọkọ̀ tí àìgbọ́ sí wọn ni ẹnu tí ń wí fún wọn ni pé kán ní sùúrù, ó máa dáa.
Ah, ó jọra wọn.
Ọjọ́ ti Nàìjíríà gan.
Ó jọra wọn, ó jọra wọn.
Country Papa God ló president wọn, òun ọ̀wá àti ẹ̀mọ̀ para ni wọ́n ọwọ́ àlọ́ ra mọ́tò 1 billion. Àfẹ́ wàsílámù, 1 billion.
Kò ní mọ́tò tẹ́lẹ̀.
Ṣé ẹ rí owó mọ́tò yẹn gangan jẹ́ 995. Ó kù 5 million tí ó fi jẹ́ 1 billion, àmọ́ duty ẹ̀, shipping ni o, wọ́n fowó ẹ̀ kún, clearing wọ́n fowó ẹ̀ kún, kó tó wá kan duty.
Wọ́n á fi ṣe déédéé.
Wọ́n jẹ́ 1 billion something. Àfẹ́ wàsílámù, ṣẹlẹ́rì ṣẹlẹ́rì dáadáa lélẹ́rì ìlú Papa God lóyìí.
Ah, bẹ́ẹ̀ ti gbà wí yìí o, ìlú tí ẹ dákọ ní o, kì í ṣe eléré dáadáa.
Sẹ́ẹ̀rì báwọn.
Eléré ibú ni.
Nílùú Papa God ló.
Nígbà pé ìlú tẹ dákọ ní o. Bẹ́ẹ̀ ti gbà sọ̀rọ̀ rẹ̀ yìí.
Ara ní àwọn ìlú Èkó wówó, ebi ń pa àwọn ìlú Èkó wówó, ọsibítù wọn ò lálùbáríkà mọ́, kò wówó, àwọn dókítà wọn, wọ́n wá ń sá lọ àwọn ilẹ̀ Lárúbáwá, ilẹ̀ aláwọ̀ funfun, Amẹ́ríkà, Canada.
Tó bá ṣe pé ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ ti sọ yìí, eléré ibú ni.
Ẹ̀yin Nílùú country Papa God ló.
Idha kana al-amru kadhalik, eléré ibú ni.
Àfẹ́wà Islam, ẹ wáyé kọ́dà àwọn òṣìṣẹ́ inú country Papa God ló, owó tó yẹ kí wọ́n fún wọn, wọn ò fún wọn, wọ́n ń fìyà jẹ wọn. Òun wá lọ ra mọ́tò 1 billion.
Ọlọ́mọdé tí ó rí báwọn o.
Ní mọ́tò tájọ yálé epo, iná àpàṣẹlẹ̀ àbí ọ̀sẹ̀lẹ̀.
Ah, kọ́dà kò ló kò àfihàn kọ́ mí téèyàn bá tún pè ní.
Gbogbo ń tó bá jẹ́ lórí lápèjúwe ìlú Nàìjíríà yìí, gbogbo àwọn tó jó lérí tiwa tí wọ́n ń kó owó wa, tí wọ́n ń pín, tí wọ́n ń jalè owó wa, owó tó yẹ kí wọ́n fi túlù ṣe fún wa, owó tó yẹ kí wọ́n fi ṣe ní tí ọmọ ayé dẹrùn, owó tó yẹ kí wọ́n fi dá àníṣe, gbogbo ẹni tí bá ń kó owó òun jẹ, tí fi ń kọ́lé, tí ń ra mọ́tò, tí ń fi rán àwọn ọmọ níléèwé, owó èlé ni, owó wa ni.
Owó wa ni.
Owó èlé ni wọ́n ná torí owó wa ni. Ar-Rahman Ar-Rahim. اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم، آمين.
آمين.
Olúwa wa,
Allah.
Ọba ṣìkànmọ́kù, ọba tí máa dá àwọn àrà, ọba tágbára rẹ̀ ò ṣeé fi wé tẹnìkan, ọba tó fin rẹ̀ ọjọ́ tẹnìkankan, ọba táṣẹ rẹ̀ ọjọ́ tẹnìkankan, Ọlọ́run ọba ẹkún, Ọlọ́run ọba ẹ̀rín, Ọlọ́run ọba àdùnnú, Ọlọ́run ọba àbànújẹ́. Ọlọ́run, gbogbo ń ta kálẹ̀ yìí òun lò lára àwọn èèyàn lọ́wọ́ nísìn lọ́dún ọbẹ̀ ní ojú káwọ́ máa lò Ọlọ́run.
Àmín.
À ń bẹ ní Diamond 8.7, your shining supreme station. Bàbá wa Sheikh Alim, bàbá wa Sheikh Tajul Adabi, bàbá wa Alhaji Àgbà, bàbá wa oníwàásí àgbáyé, bàbá wa Bàbá Alágége, bàbá wa Bàbá Alágbàjì àti gbogbo àwọn àlùfáà tí wọ́n ti lọ, Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
Bàbá wa lọ́wọ́ bá lúlọ ní Ọlọ́run bá pẹ̀lú yín, Ọlọ́run má pa yín lẹ́kún, Ọlọ́run má dà yín lẹ́rù nù.
Àmín.
Ọlọ́run bá fi lọrin láyà balẹ̀ fún yín bó ti fi Mákà láyà balẹ̀ fọ́ba abẹ kọ́ wá fẹ̀yìn náà láyà balẹ̀ fún ìlú. Mo ṣàdúrà fún bàbá Amọ́dìbò, mo ṣàdúrà fún Táyé Jíwá Elépo, mo ṣàdúrà fún Ambassador Tajudeen Ọlẹ́sìn, mo ṣàdúrà fún Abdulrasheed trader dealer, mo ṣàdúrà fún ìyá Alálùkùránì, mo ṣàdúrà fún gbogbo àwọn tí máa ta wá lọ́rẹ lórí ìjókòó yìí. Bẹ́ẹ̀ náà mo ṣàdúrà fún bàbá wa San Adélọ́dún, Ọlọ́run ò ní jẹ́ tẹnugbó bí ọwọ́.
Àmín.
Alájà wa Halima Adélọ́dún, níta bá ń fẹ́, Ọlọ́run máa ṣe fún yín.
Àmín.
Ọkùnrin ní, obìnrin ní, onílé ní, àlejò ní, òǹtajà, òǹrajà, ọ́fíìsì lẹ́wà, ẹ̀rìn lọ ní, ẹ jókòó ní, ẹ dúró ní, ẹ̀ ń bẹ lásẹ̀ńbílì kan ní.
Ọlọ́mọsọ̀bà wa ṣe dáadáa fún yín o.
Amina.
Ọlọ́run, gbogbo àwọn àgbàlagbà tí máa gbé rédíò sọ́dọ̀, àwọn àgbàlagbà bí ìyá ń jóyín lájíkò, bí àwọn ìyá wa oníyè pẹ̀lú kele rú, bí àwọn ìyá wa, ìyá àfa wa Khalifa Salman Alaye, bí àwọn ìyá wa nídìí ìsìn, gbogbo ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ èèyàn tẹ́jọ́ lólùfẹ́ ètò yìí, Ọlọ́run máa fẹ́ yín.
Amina.
Gbogbo ẹni tó ṣe pé bẹ́ẹ̀ ń bá ti ń sọ̀rọ̀ lórí kíní bá wọn ní àlẹ́ bá ń gbé rédíò, ó ti bẹ̀rẹ̀. Oore Ọlọ́run tó ti ṣe fún yín yóò wá ṣe ní bísí.
Amina.
Yóò tún máa pọ̀ sí.
Àmín.
Inú ilé yòówù tí wọ́n ti ń gbọ́ ètò Ashabul Janna, ọ̀dẹ̀dẹ̀ yòówù tí wọ́n ti ń gbọ́ ètò Ashabul Janna, inú ìjòkó yòówù tí wọ́n ti ń gbọ́ ètò Ashabul Janna, gbogbo yòówù tẹ́lẹ̀ wà tẹ́lẹ̀ ti ń gbọ́ ètò Ashabul Janna, Ọlọ́run mo bẹ̀ ọ́, ní tí ó pa yín lẹ́kùn, Ọlọ́run ò ní yẹ rí.
Amina.
Àwọn tó yìí ṣe pé bí wọ́n bá ti bẹ̀rẹ̀, wọn á ní gbé kú òun bẹ̀ gbé sí kí ní àkúgbọ́n tí wọ́n ń wí, Ọlọ́run ṣamọ̀nà yín.
Amina.
Afáwa ìwà Ìsìlámù bẹ́ẹ̀ ń jòkó lẹ̀, ẹ sálámà sílé kí wọ́n mọ̀ pé èmi náà wà níyìn lónìí.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa aleyka salaam wa rahmatulah.
Rahmatullahi wa barakatuhu.
Ohun àfáwa lẹ gbọ́ ni Asheikh Ibrahim Hanbali al-Imam Gbónìyàn apá náà kásẹ̀jì ẹwà Islam. Àfáwa ẹwà Islam, gbogbo tẹ́ ń bá ń fẹ́ Ọlọ́run máa ṣe fún
Amina.
Àfáwa ẹwà Islam, kí n tó máa ka ntí a sọ̀rọ̀ lé lórí lónìí, ìlú kan ń bẹ, country ni o, country náà máa jẹ́ Papagodlo country.
Orúkọ rẹ̀ nù.
Papagodlo country yìí.
Òun ò sínú máàpù.
Ó wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ bí ọ há sẹ́gbẹ̀ẹ́.
Ó wà ńbẹ̀.
Bí há sẹ́gbẹ̀ẹ́ kan.
Àfáà Islam, láàrin Tokyo àti Ohio, ìlú country yìí tá à ń pè ní Papagodlo, àárín àwọn méjèèjì ló wà.
Ah, bẹ́ẹ̀ ni, ọ há sáàrin wọn.
Olórí ìlú náà,
Àwọn náà sá lọ olórí.
Wọ́n ní olórí country yìí ń bẹ nínú àwọn tí wọ́n jọ bà ìlú Papagodlo, tí wọ́n jọ bàjẹ́.
Ok, a jẹ́ pé ìlú yẹn ti bàjẹ́ àbí?
Ah, eléyìí tó wà nbẹ̀ ní ti ń jẹ́ president wọn nísìn nílùú Papagodlo tí ń bá yín sọ̀rọ̀ ẹ̀ láàárọ̀ yìí, gbogbo etí tí ń gbọ́.
Wọ́n jọ bàjẹ́.
Gbogbo àwọn tí ń ṣèjọba jọ, tí wọ́n ti ń ṣèjọba wọn yẹn bọ̀, tí wọ́n ń ṣe bọ̀, kò sí ìtí ọ̀lọ́wọ́ nú ẹ̀ ní ẹni tí ń jẹ́ president ìlú country Papagodlo yìí.
Ọ̀gbọ́.
Òun náà wá dìbò.
Ìṣe èèyàn ní ṣe ẹranko.
Òun náà wọlé.
Ọ wọlé.
Òun ní bẹ nílùú òun nísìn. Ìyà tí wọ́n ń jẹ wọ́n nílùú Papagodlo, Ọlọ́run nìkan ló kù tí ó yanjú ẹ̀. Eléyìí wọn yìí, òun ọ̀wá máa ń tọ́ ìlú bámúbámú làwa yó, àwọn ọmọ kébi ń pọmọ ẹnì kọ̀ọ̀kan. Ìlú ẹ̀ ní president wọn yìí wọ́n lù nílùú Papagodlo country tí ń sọ̀rọ̀ ẹ̀ fún mi.
Ọlọ́run ó ya ìlú náà.
Ọwọ́ ara mọ́tò, àwọn ìlú rẹ̀ ń kíbò sí pé àmọ̀rí náà, àwọn ìlú Papagodlo wọ́n ń pariwo ee, ebi máa ń pa wọ́n. Àṣàwà nìkan kọ́, àṣì Nàìjíríà nìkan kọ́ lébi ń pa.
Ok, àwọn ẹ̀sìn pọ̀ àwọn náà.
Àá, iná wọn ń ké yìí, àwọn ìlú Papagodlo wọn ń kíbò sí àwọn ọsibítù, àwọn kò sí tó jó lérí ire nínú ọsibítù mọ́ ẹ ti wọ́n ti bà gbogbo ẹ̀ jẹ́, wọ́n ń kíbò sí president wọn gbẹ.
A jẹ́ pé bíi pí bàbá tó lówó èlùbọ́ tí ó rà fáwọn ọmọ tí wọ́n jẹun wá lọ ra súùtì.
Ẹ wo nǹkan.
Síbẹ̀ ni.
Bó ti ṣe rí nù bá president wọn ọkọ tí àìgbọ́ sí wọn ni ẹnu tí ń wí fún wọn ni pé kán ní sùúrù, ó máa dáa.
Ah, ó jọra wọn.
Ọjọ́ ti Nàìjíríà gan.
Ó jọra wọn, ó jọra wọn.
Country Papagodlo, president wọn, òun ọ̀wá tiẹ̀ mọ̀ para ni wọ́n, ọwọ́ àlọ́ ra mọ́tò 1 billion. Àfẹ́ wàsílám, 1 billion.
Kò ní mọ́tò tẹ́lẹ̀.
Ṣé ẹ rí owó mọ́tò yẹn gangan jẹ́ 995. Ó kù 5 million tí ó fi jẹ́ 1 billion, àmọ́ duty ẹ̀, shipping ni o, wọ́n fowó ẹ̀ kún, clearing wọ́n fowó ẹ̀ kún, kó tó wá kan duty.
Wọ́n á fi ṣe déédéé.
Wọ́n jẹ́ 1 billion something. Àfẹ́ wàsílám, ṣẹlẹ́rì dáadáa lélẹ́rì ìlú Papagodlo yìí.
Ah, bẹ́ẹ̀ ti gbà wí yìí o, ìlú tẹ́ ẹ dákọ ní o, kì í ṣe eléré dáadáa.
Sẹ́ẹ̀rì báwọn.
Eléré ibú ni.
Nílùú Papagodlo.
Nígbà pé ìlú tẹ́ ẹ dákọ ní o. Bẹ́ẹ̀ ti gbà sọ̀rọ̀ rẹ̀ yìí.
Ara ní àwọn ìlú Èkó wówó, ebi ń pa àwọn ìlú Èkó wówó, ọsibítù wọn ò lálùbáríkà mọ́, kò wówó.
Àwọn dókítà wọn, wọ́n wá ń sá lọ àwọn ilẹ̀ Lárúbáwá, ilẹ̀ aláwọ̀ funfun, Amẹ́ríkà, Canada.
Tó bá ṣe pé ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ ti sọ yìí, ìrírí ìbú ni.
Ẹ̀yìn Nílùú country Papa Godlo.
Idha kana al-amru kadhalik, ìrírí ìbú ni.
Àfẹ́wà Islam, ẹ wáyé. Kọ́dà àwọn òṣìṣẹ́ inú country Papa Godlo, owó tó yẹ kí wọ́n fún wọn, wọn ò fún wọn, wọ́n ń fìyà jẹ wọn. Òun wá lọ ra mọ́tò 1 billion.
Ọlọ́mọdé tí ó rí báwọn o.
Ní mọ́tò tájọ yálé epo, iná àpàṣẹlẹ̀ àbí ọ̀sẹ̀lẹ̀?
Ah, kọ́dà kò ló kò àfihàn kọ mí téèyàn bá tún pè ní.
Gbogbo ń tó bá jẹ́ lórí lápèjúwe ìlú Nàìjíríà yìí, gbogbo àwọn tó jó lérí tiwa tí wọ́n ń kó owó wa, tí wọ́n ń pín, tí wọ́n ń jalè owó wa, owó tó yẹ kí wọ́n fi túlù ṣe fún wa, owó tó yẹ kí wọ́n fi ṣe ní tí ọmọ ayé dẹrùn, owó tó yẹ kí wọ́n fi dá àníṣe, gbogbo ẹni tí bá ń kó owó òun jẹ, tí fi ń kọ́lé, tí ń ra mọ́tò, tí ń fi rán àwọn ọmọ níléèwé, owó èlé ni, owó wa ni.
Owó wa ni.
Owó èlé ni wọ́n ná, torí owó wa ni. Àfẹ́wà Islam.
Tó bá di pé wọ́n ń kó.
Owó wa ni wọ́n ná.
Bẹ́ẹ̀ ni.
Àfàwẹ̀ Islam, ẹ wá wo àwọn ọmọlúwàbí èèyàn ní Gàsàká, wọ́n wá dá ọjà Islamic lẹ̀.
Gàsàká wa yìí náà.
Bẹ́ẹ̀ mo sọ fún yín, wọ́n ń ná lọ́wọ́ bí ìjọba yín sọ̀rọ̀.
Allahu Akbar. Ọlọ́run bá dúpẹ́.
O ò lè kó ọkọ̀ wá kọ́ wá lóòdù oko, ọkọ̀ fẹ́ wà ọfẹ́ lọ bẹ̀ lọ́ra kọ́ wá lóòdù ọkọ̀ kọ́ ọmọ tó wá lọ tàǹtà, wọ́n ní security. O ò lè ṣe bẹ́ẹ̀, ntọ́ wá ntọ́ jẹ ní ọ̀rà.
Ní Gàsàká ti
Ní Gàsàká yìí, iṣu rẹ̀ jú ń bẹ̀, èlùbọ́ rẹ̀ jú ń bẹ̀, òróró rẹ̀ jú ń bẹ̀, epo pupa rẹ̀ jú ń bẹ̀, àlùbọ́sà rẹ̀ jú ń bẹ̀, rodo rẹ̀ jú ń bẹ̀, sọ̀nbọ̀ rẹ̀ jú ń bẹ̀. Ẹ wò nǹkan bí wọ́n ti ṣe níwò tí wọ́n dọ́jà mùsùlùmí lẹ̀.
Àwọn náà wọ́n dá lẹ̀.
Àwọn náà wá dálẹ̀ lórí.
Ọ̀dà báwọn. Ọ̀dà báwọn.
Afẹ́ Islam, ẹ ẹ báyìí sẹ́ni pé Ọlọ́run ò fi wálẹ̀.
Ọlọ́run fi wálẹ̀.
Ọlọ́run ò fi wálẹ̀, kò sì ní fi Nàìjíríà lẹ̀. Erílẹ̀-èdè Papa Godlo.
Bẹ́ẹ̀ ni, ìlú
Wọ́n ń sanná ní lọ́wọ́ báyìí. Àfa ìwà Islam, eléyìí wọn ò gbádùn pírẹsidẹ̀ntì wọn, èyí ṣe pírẹsidẹ̀ntì dáadáa.
Sáwọn ọmọ wọn.
Toróhùn náà lọ́wọ́ nu gbogbo bíbá nǹkan jẹ́ ṣé tó wá ní pírẹsidẹ̀ntì wọn àṣẹ ó ní epo, ó ní rìfánárì.
Ah, nílùú tẹ́ ẹ dákọ̀.
Pírẹsidẹ̀ntì wọn ní rìfánárì.
Mo lè má rí ìpè dání òjé ń dákọ̀ lóhùn bẹ́ẹ̀ tí ń pè ó.
Papa Godlo.
Mo lè má rí ìpè dání fi ń dákọ̀ lóhùn.
Eléyìí wọn àṣọ ní rìfánárì tiẹ̀. Gbogbo ìlú ìtawà náà yọ ní ìtàn pé wọ́n yọ subsidy, wọ́n yọ kankan, òun náà yọ lọ́hùn nílùú country Papa Godlo. Ó fúnra ara rẹ̀, ó wá san tírílíọ̀nù sápò ara rẹ̀ níbo tí bóun náà ní epo tí ń rìfánárì. Ẹ wo nǹkan. Afẹ́wà Islam, ntí ọ̀wá yé mi fún gbogbo wọn àtàdọ̀ wa níyìn náà, gbogbo owó yìí ń bolẹ̀ kó lọ.
Bí pàmùrẹ́gẹ́dẹ́ náà ni. Bí pàmùrẹ́gẹ́dẹ́ ni.
Ẹ wá wọ Ọlọ́run ọlọ́lá. Àfa wa wọ Ọlọ́run ni wọ́n ń pè tabaraka ya Allahu rabbi laka thana fahamdan limaulana wa shukran li rabbina.
تبارك يا الله ربي لك الثناء.
Ìwọ Ọlọ́run, má kájú àánú rẹ kó lára Nàìjíríà o.
حمدا لمولانا وشكرا لربنا.
Àfa Ọlọ́run, ẹ wo àwọn àfa àbọ̀n ti pè Ọlọ́run.
تبارك يا الله.
Àfa àdéjọ́ tó fún rẹ Ọlọ́run, gbọ̀ngbọ̀n rẹ Ọlọ́run, àìsírú rẹ Ọlọ́run, Ọlọ́run ó kùnà wọ ayé bàbá tiẹ̀ mọ gbogbo ẹ̀. Àfa Islam, ó kùnà wọ ayé lérí Nàìjíríà.
Ó kò náwó ni, ó kò náwó.
Gbogbo kálukú wa dùn bára, àfọgbọ́ndá bára ń bẹ, àkùrọ́mọ́mọ́ bára ń bẹ, dàyìlà àkùrọ́mọsẹ́ bára ń bẹ, àkùrọ́mọ́ àárẹ̀ bára ń bẹ, òdodo bára wà ń bẹ.
Òdodo bára sì ń bẹ.
Tabaraka tó tó fún rẹ Ọlọ́run.
تبارك يا الله ربي لك الثناء.
Afẹ́ wa Islam, gbogbo àwọn àfa tí wọ́n kọrin wọ̀nyí kalẹ̀, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn.
فحمدا لمولانا وشكرا لربنا.
Wàlíyí Ọlọ́run ni wọ́n rí wọn pé wọ̀. Eré ẹnìkan ò pé tẹ́lẹ̀ àwọn àfa. Àwọn àfa súnà, àwọn àfa gidi.
Fahamdan limawulana wa shukira.
حمدا لمولانا وشكرا لربنا.
Ẹ wo ni tí wọ́n kọ kalẹ̀, ẹ wo jọ́ wọn ti gbé kálàmù kó lórí orin.
Fahamdan li maulana wa shukran.
Limawulana li rabbina. Ẹ wo nǹkan, ẹ wo tó papọ̀ fọlọ́run.
Allahu Akbar, Allahu. Etí fẹ́ máa gbọ́ náà nù.
Àti ojú àánú Ọlọ́run òun lọ́lọ́run sí wo Nàìjíríà lọ́wọ́ báyìí.
Dákun má kà á.
Ìwọ Ọlọ́run àbí ọmọ kájú àánú rẹ̀ kú o.
آمين.
Tòró ti yíwọ́.
Wọn ṣàlékún àánú rẹ̀.
Àwọn aláṣẹ Nàìjíríà wọn ò rí nǹkan kan ṣe. Àwọn aláṣẹ Nàìjíríà wọn ò mọ ń tọ́kàn. Àwọn aláṣẹ Nàìjíríà, wọ́n kó dààmú bá gbogbo àwọn ọmọ Nàìjíríà. Àwọn aláṣẹ Nàìjíríà wọ́n wá gbé ìlú gángan kọ́pá. Wọ́n wá ń pè bámúbámú làyò àwọ̀ ọmọ pé bí ń pọ̀ mẹ́ni kọ̀ọ̀kan, bámúbámú làyò ìlú tí wọ́n lùlù.
Ìlú ni ọjà.
تبارك يا الله ربي لك الثناء.
Bẹ́ẹ̀ bá tiẹ̀ wá ń woṣẹ́ gómìnà tiwa ní Kwara State yìí, ó dìsáàbù àdúrà, àdúrà kan náà ní gómìnà ó dìsáàbù pẹ̀lú gbogbo èyí tí wọ́n ń ṣe yìí. Bẹ́ẹ̀ bá lọ wọ́nà Emirs Road, wọ́n ti fẹ́ múra ti dà. Bẹ́ẹ̀ bá lọ wọ́nà Ajíkòbí tẹ́ fi máa bọ̀ láti Tògùn bọ́ wá sọ́mọ́dá, wọ́n ti wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nísìn, wọ́n ti tì láti bí ìjà ọ̀run. Àníṣe Ẹ̀sọ̀nà tinú náà, bàbá wa gómìnà, ọ̀nà inú.
Ẹ̀sọ̀ nanú náà dá. Ẹ̀sọ̀ nanú náà kí gbogbo nǹkan tún rọrùn. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ kúlẹ̀.
Ẹkúṣẹ́ akínyínfà, àdúrà kan náà ní sẹ́ àmọ́ kí n tó ṣe.
Ọ̀kan
Bàbá wa Mágàjí gbà kó wọ́n ní kẹ́ ẹ wá ṣe ńtálọ́ọ̀gì ẹja kí àwọn jàmọ́ gbà kó náà ó jèrè ìjọba yín. Wọ́n ní kẹ́ ẹ wá ṣe ńtálọ́ọ̀gì láti yànnà wáyẹ́ẹ̀kì kó fi dénú gbà kó kò tó rándàbàtọ̀ àríta sọlọ́jẹ̀ tẹ́ ẹ ṣeun.
Ọlọ́run ní jó sú yín ṣe.
Ẹ Ọlọ́run oníjó sun yín ṣe wá bá a ṣe. Bàbá gómìnà Malam Abdulrahman Abdulrazak, Your Excellency, ẹ dákun, ẹ wo ọ̀nà ògidì yìí, ẹgbẹ́ dídá méjì ní tí wọ́n ṣe dé Air Force, ẹgbẹ́ dóko olówó gbìn, èèyàn ń kú púpọ̀, àwọn mọ́rúwá ìsanlérí ògèdè pé wọn ò dá sí méjìdé, wọ́n tọnu mọ́ yín lẹ́nu báyìí ni wọ́n wàá lọ dá lẹ̀ níyànà òjèrè, wọ́n ti mú mú kú mu, wọ́n rẹ́dí àti bàtẹ̀ntọ́ da jẹ́ ńgbà tí wọn ò dá. Àṣì àmàlù wọn àṣìmọ́ tí wọ́n ń ṣe bá àṣì àmàlù wọn ò tiẹ̀ mọ̀ kọ́ wọn tàti kó wálé ẹgbẹ́ tí wọ́n nu. Ẹ rí báyìí, abẹ́yìn bàbá wa gómìnà.
Ẹ mójútó.
Ẹ jẹ́ àwọn gbà kó náà kí wọ́n pọ́n kala látara ìjọba yín yìí. Kò sí kankan tí wọ́n rí gbà kó nínú ìjọba yín. Bàbá gómìnà Malam Abdulrasaq, ẹ dákun dọ̀wọ́ yín àtàyín jí torí gbogbo àwọn tí ń tẹ̀lé yín, àwọn ọmọ bí wọ́n bá yín, bí wọ́n tiẹ̀ sọ nǹkan kan fún yín ni, bí wọ́n rìn kí ni kí wọ́n wò pé ọwọ́jà gómìnà ò tí ì dé bíbá yìí, wọn ò ní sọ fún wọn. PAC ń bẹ nínú yín, ẹ ṣe nǹkan kan, ẹ ṣe ó sì ṣe ń bẹ nínú yín.
Gbogbo nǹkan lẹ́yìn.
Gbogbo nǹkan lẹ́yìn ẹ̀tàn tẹ́lẹ̀yìn lẹ́ mọ́ ẹ̀yìn là àkọ́kọ́ rí ká tó mọ̀ rí gómìnà.
Kí nǹkan sì fi dáná lẹ́ fi yàn wọ́n.
Kí nǹkan ó sì fi dáná lẹ́ fi yẹn gbogbo àwọn ẹ ṣe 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 ẹ sì ṣe wọ̀nyí.
Ọlọ́run ṣàgbọ́n gbogbo yín.
Tọ́ Ọlọ́run ṣamọ̀nà gbogbo yín o.
Ẹ gbọ́ kẹ́ tó máa lọ bí tíra.
Ó yẹ sọ.
Ẹ ti fẹ́ gbé tíra ńlẹ̀. Tọ́ stéètì lẹ wáyìí, èmi fẹ́ dé federal.
Ọ̀ya ẹ̀ ń so.
Mo gbọ́ làbárì bí wọ́n ní ọ̀rá bàálù. Ṣé bàálù lọ̀rọ̀ wá kàn báyìí ni? Epo ló ń rí, ẹ máa gbọ́, ẹ sá gbọ́ tèmi náà.
Ẹ wo ilé epo àfáà Islam.
Epo ní báyìí nísìnyí, kálukú òde epo ra ẹnìkan ọ̀rẹ́ mọ́tò gbé jáde má báyìí.
Ẹ wá lọ NNPC, wọ́n wá blọọkì ẹ̀.
Kọ́dà mo ti rẹ́ni ó pè mí láàárọ̀ yìí pé ọ̀rọ̀ epo yẹn dákun ẹ, àwọn ni wọ́n ń gbọ́.
Wọ́n ń gbọ́.
Bàálù tẹ ra yóò bá mú.
Bàálù kọ́ lọ́gàn, ọkọ̀ 1 billion kan lọ́gàn bàbá.
Ẹ dákun, ẹ dákun,
Ẹ má jẹ́ tí iná dàbí ìlú Papa Godlo.
Kí lẹ wá débi eléyìí ń ṣe àwa la ní ẹ̀rá ni ìbá àlàfi yín bẹ́ẹ̀.
Kí ló ta ni màá gọ̀kadà bí èyí bá ṣe yín kẹ́ ẹ fi máa mọ̀ pé ara ni ayé.
Kọ̀ọ̀kan bàálù bẹ́ẹ̀ bá sì ń wà bẹ́ẹ̀ wọ́n á wá gbé ta padà.
Ibi tá à ń bá a lọ́nu o.
Ṣé mo ti ń sáde lọ nǹkan ká gbé bàálù ká gbé ta padà.
Àmọ́ kí fáyé ni kí wọ́n lọ ta mọ́tò ní padà.
Owó bá Ẹ bá ra gbogbo àwọn epo tá a rí lò yìí ká kówó rẹ̀ síbẹ̀.
Ẹ ta bàálù ní padà. Ẹ kówó ẹ̀ sí di epo tá a rí lò àbí kí ló dé?
Èlùbọ́ tá a rí, gàrí tá a rí, gbogbo nǹkan tó ká kówó ẹ̀ síbẹ̀.
Ẹ dá ọjà àtijọba lẹ̀ pé ìjọba ní iṣu iye báyìí ni ẹ máa ta.
Ẹ gbọ́ bàbá, kó tó dijọ́ mẹ́jọ tọ́ra wẹ̀ fẹ́ rí yín fín ẹ torí bàbá lẹ̀ ṣe kó tó dijọ́ mẹ́jọ ẹ wá kan sí á wà bẹ́ẹ̀ ń wá ta bàálù ń.
Kí n gbogbo pálapàla báyìí.
Ká tà dànù, ká fowó rẹ̀ sí nǹkan ẹ máa gùn yín tẹ̀ ń gùn tẹ́lẹ̀.
Yẹ́dá kò bẹ́ẹ̀ bá wá ń fọ́ yẹn nísìn gẹ́gẹ́ bí kí wọ́n fọ́ ẹ̀yin náà tẹ́ kọ́ ní Germany, tẹ́ kọ́ ní Switzerland, kí n bọ̀ làwọn fowó wọ̀nyí.
Gbogbo àwọn ilé ìwòsàn wa kọ̀ọ̀kan òkan wọn.
Gbogbo ní general hospital ọ̀pá fúnka.
Àwọn nǹkan tó yẹ kó pèrèdàfù kẹ́ fún ẹ fún wọn.
Ọ́síjì ẹ̀yin lẹ́sàn owó ẹ̀ wọ́n lọ́ra wa ní la ilaha ẹ̀wọ̀ ọmọ Nàìjíríà.
Síbòmí ń bẹ tí wọ́n kó kalẹ̀ lọ́fẹ̀ẹ́.
Ibòmí sì ń bẹ wọ́n ti kó kalẹ̀ lọ́fẹ̀ẹ́ pé àwọn aláàrẹ̀ ló ní.
Tọ́ba ṣe pàwọ́ la dìgbò fún yín àfẹ́ bàálù.
Bàbá ṣe pé ìgbò wa ń bẹ núbọ̀ tá a dìbò fún yín táwa náà ń kó àwa lọ́kàn jọ́nà tá a mọ̀ pé àṣẹ lọ́fẹ̀ẹ́ kàn wá.
Èmi ní mo jẹ́ kan lára àwọn tálíkà, ẹ má mọ̀ já bínú ba.
Bàbá bá a bá bínú tí bọ́mọ Nàìjíríà bá bínú ẹ dáràn o.
Ẹ tí ì rí bínú o.
Ẹ rí bínú o. Ẹ tí ì rí bínú o, kẹ́ ẹ má ra ọkọ̀ 1 billion mọ́, kẹ́ ẹ lọ ra ọkọ̀ kò níye bí bílíọ̀n.
Ẹ sọ fáwọn tẹ bá ń ṣètò tọ́lá àwọn kan fẹ́ jẹ́ ń bẹ̀ wọ́n fi ní ẹ lọ́ra, ẹ wí fún wọn pa àgbà.
Ẹ̀yin ilé ìgbìmọ̀ asòfin.
Ẹ wí fún wọn pa àgbà.
Àmọ́ bẹ́ẹ̀ ń gbọ́ program wa bẹ́ẹ̀ tí yín sì dín ní àmọ́.
Nígbà bá dọ̀hún wọn mọ̀ pàǹgbò.
Níjọ́ tá a bá wá bá yín lẹ́gbìmọ̀ aṣòfin, Ẹ gbà.
À ń bọ̀ wá bẹ́ẹ̀. À ń bọ̀ wá bẹ́ẹ̀.
Kí lẹ̀ ń ṣe ń bẹ̀ gan? Òfin ìranu wo lẹ̀ ń ṣe tí ò mú yín? Àṣẹ ìranu wo lẹ̀ ń panu house assembly àmì bọ́lẹ̀ kóra yín?
Ìwọ tó sì ń gbọ́ ọ̀rọ̀ lọ, àwọn tí wọ́n lajú là ń sọ. Bá lajú bá lajú, ó rí torí tẹ́lẹ̀ la fi ń jà.
Bá a bá lajú ọmọbẹ̀ wa kọ́ wa bá wa là.
Ó lè pé orí àwọn aláwọn ń lọ bẹ̀ wọn.
Àwọn ọ̀dẹ̀ tá à ń gbìjà wọn.
Ó ní wọ́n sọ dọ́jọ́ ọba.
Àwọn tá à ń gbìjà yín.
Ó tún wá ń bú àwà.
Ó ti jẹun àárọ̀ nísìnyí, bàbá sẹ́gbà kan ó ti jẹ.
A sì ní wo tiẹ̀, a ṣètò olúyọ lọ́wọ́ jọ dáa.
Àfa ìwà Islam. Oúnjẹ wá di 101 lọ́dún ẹlòmíì 001. Kò sí sàárọ̀, kò sí tọ̀sán, àbítalẹ́.
Àníkọ́lọ́ wọn dákun mọ́ fàárẹ̀ kún.
Ọlọ́run mọ́ bá ìsànkún, bọ́ bá ìsànkún kò mọ̀ sí òkè òyìn ni, kò mọ̀ sí kankan bẹ̀ mọ́.
Gbogbo ẹni tí ọ̀gbádùn náà fún wọn lálàáfíà o.
Ọsibítù òkè òyìn tán náà nǹkan kò mọ̀ sí kankan bẹ̀ mọ́.
Òkè òyìn nìkan ni Ọlọ́run mọ́ Gbogbo ẹni ó wà lọ́sibítù, Ọlọ́run ṣà tú wọn lẹ̀ o.
Ọlọ́run kó má ṣàánú wa mọ̀ ni. Ọlọ́run wọlé àsìkò tá à ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí Bàbá fi olú, Ọlọ́run ò ní pa yín lẹ́kún, kò ní dààmú yín.
Wọ́n bá wa náà dé.
Ọlọ́run ló mọ iye oògùn ọ̀fẹ́ tí bàbá ní ń fáwọn aláìsàn mi pé ha ha, ẹ máa lọ, ẹ sá máa lọ, ẹ gbà oògùn tó ní ẹ̀rà wà nù, ẹ máa lọ.
Wáàsí kan náà nù.
Wáàsí kan nù.
Ẹni ọba ní bí wọn náà bá ń fún yẹn, kò ní tán lọ́wọ́ rẹ̀.
Kírísítẹ́nì ni o.
Ní tán lọ́wọ́.
Kírísítẹ́nì ni bàbá fi olú o, kì í ṣe mùsùlùmí o. Ẹ wo nǹkan.
Bí wọn náà bá ní, dákun ṣàánú àwọn èèyàn.
Ẹ ṣàánú àwọn èèyàn.
Èyí wò pé ọ tán.
Ọ yìí wọn ò pé ọ tán.
Yóò tún máa dá sí i ni.
Ẹ ṣàánú, ẹ ṣàánú ni.
Ẹ ṣàánú.
Àbọ̀yẹ̀ wàsílám.
Ẹgbẹ́ tíra.
Ọ̀rọ̀ wa lónìí tadullu ala ibtilaati bani Adam, yóò máa dá lórí àdánwò tí wọn wá bá ọmọ nàbí Adama. Yusabu bunna Adama kulla yawmin wa layla. Àdánwò yóò máa sọ̀kalẹ̀ sọ́dọ̀ ọmọ nàbí Adama ọ̀sán òru. Àfọwọ́ wàsílám.
Náà.
Kadila yattaizu biwahidatin minha. Àdánwò náà bí n bá wa ti ń dé wá bá wa, àtẹ̀yìn àtàwa àtàwọn àtòun, everybody, mẹ́tẹ̀ẹ̀ta yóò mọ̀ sọ̀kalẹ̀ sọ́dọ̀ wa lójoojúmọ́. Bí tí wọ́n ń sọ̀kalẹ̀ náà, àwa rẹ̀ nìkan kó mú un ní wáàsí, kó mú un ní wáàsí ike ah, kí ni ìta méjì ní bá alibtila la awwal.
Ìyẹn sì gbọ́dọ̀ gbọ́ wá sí lára gbogbo tí ń bá ń dé. Ìyẹn gbọ́dọ̀ gbọ́ wá sí Gbogbo tí ń bá ń dé, ó yẹ kéèyàn sì máa bọ́ wá sí látara rẹ̀.
Àdánwò àkọ́kọ́.
Irú àwọn àdánwò wọ̀nyí bí ń bá ń dé, kéèyàn sì máa mọ tí ó fi kalẹ̀ fún un. Ọlọ́run ọba ní nǹkan ò ní dé bá.
اصبر لكل مصيبة وتجلد، واعلم بأن المرء غير مخلد.
Àṣẹ gbogbo tí ń bá ń dé tó wí ọ̀dà bẹ́ẹ̀ fún kéèyàn ó ṣe sùúrù.
أو ما ترى أن المصاهب جمة، وترى المنية للعبادة مرصد.
ترى المنية.
وترى المنية للعباد بمرصد.
Gbogbo mùsíbà tí ń bá ń dé, kò sí ní téèyàn lè fi kojú rẹ̀ àfi sùúrù àtàdúà. Gbogbo ẹni tí ń bá ń ṣe sùúrù lérí gbogbo tí ń bá ń dé, irú èyí tí ń dé bá a lérí èdè yìí náà nísìn, kò sí ní tá a gbọ́dọ̀ pa léṣe kalẹ̀ fún tayọ sùúrù àti ká sì máa bẹ́ẹ̀. Ọlọ́run ọba lèèyàn bẹ̀ ní Èṣù. Sẹ́ni ń bọ̀ àfàyè, gbogbo nǹkan láyé, Ọlọ́run kì í sùn.
Àwọn bẹ̀ àwọn ìjọba wọn lè sú wọn.
Ọba ń lọ bá àyàn tó ń béèrè nǹkan lọ́wọ́ rẹ̀, ó lè sú. Ọ̀kan náà àwọn àlùfáà ó ní yá man la yasgaluhu sam'un an sam'in. Mo pe ìwọ tó ṣe pé la yasgaluhu sam'un an sam'in, o èdè tẹ́ni gbígbọ́ tí ń bá ń gbọ́rọ̀ ilé tí ń gbọ́ tọ̀hún kì í dààmú Ọlọ́run. Wala takhtalifu alayhi lughat, àwọn different Languages, àwọn èdè ìgbìyà lélẹ́yìí, tápà lélẹ́yìí, Haúsá lélẹ́yìí, Lárúbáwá lélẹ́yìí, káwá péjọ ibi tẹ́tí lè láfijọ́ rẹ̀ bí kéèyàn wà ní Káàbà, káàdì kọ́ ọmọ wa wí pẹ̀lú oríṣiríṣi èdè.
languages.
Kò ní Ọlọ́run ò ní sọ pé Ọlọ́run ò ní sọ pé "Ah, ẹ dúró jẹ́ ń gbọ́ tẹ́lẹ̀ yìí náà," yóò máa gbọ́ gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà.
Láàmú. La ilaha illa.
Yóò máa ṣe kíni, yóò máa gbọ́ gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà. Bẹ́ẹ̀ yẹn méjì bá wà wájú àwa nísìn, ọ̀kan ń sọ Haúsá, ọ̀kan ń sọ Yorùbá, tí wọ́n á múra eléyìí wí tiẹ̀, ẹ pa mí ni gbọ́ dákẹ́ fọkàn náà, jẹ́ ń gbọ́ tiẹ̀ náà. Kọ́dà bí yẹn bá gbọ́ Haúsá tó gbọ́ Yorùbá, yóò ní kọ̀ọ̀kan dákẹ́ náà kóhun tó lè fèsì ọ̀kan. Ọlọ́run ní tèmi kọ́ kí n máa gbọ́ tẹ́lẹ̀, kí n máa gbọ́ tọ̀hún láàmú yá nígbà tí wọ́n fẹ́ pè Ọlọ́run, ó ní yá man la yashghaluhu sam'un an sam'in, kí n máa gbọ́ tẹ́lẹ̀, kí n máa gbọ́ tẹ́lẹ̀, kì í dààmú rẹ̀. Wala takhtalifu alayhi lughat, eríṣiríṣi èdè tẹ́ ẹ bá sì ń fọ̀, kì í ṣe kíni, Kèésù yá man latabarrahu bil ilhai Alimulhin.
Al-mulhin.
Bẹ́ẹ̀ ni ẹni tí ń bá ń wo koko mọ́, ó pè é láàárọ̀, ó pè é lọ́sàn-án, ó tí ẹ fẹ́ fi gáàpù lẹ̀ tó Tó fi ń pè Ọlọ́run, kò ní sú jẹ̀mọ́, yóò sọ àwa o.
Kò ní sú Ọlọ́run.
Ẹni tí ń bá ń tọrọ nǹkan lọ́wọ́ ẹni tí ó bá síwọ́ tó sì fún ní nǹkan ni tó kébòsí kébòsí, yóò sú. Yóò ṣe kí ni? Yóò sú. Ẹni tí bá sì ń fún yẹn gbogbo ìgbà náà, kọ́dà tó tọrọ lọ́wọ́ rẹ̀, tó bá kí mo fi kọ́ra mi lọ́rùn nísìnyí, máa ń fún ojoojúmọ́ nísìnyí, yóò sú.
Kúkú béèrè.
Àṣé mùsíbà ìmọ̀ dé, èwo là kọ́kọ́ mùsíbà?
Àfa àwọn ìwà Islam, àfi kéèyàn máa ṣàánú. Gbogbo ẹni tí ẹ bá ṣàánú, Ọlọ́run ò ní ṣàánú òun náà. Arrahimuna yarhamuhumur Rahman.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Gbogbo ẹni tí bá ṣàánú, Ọlọ́run máa ṣàánú òun náà.
La yarham.
Ẹ wo Alhaj Owóyẹmí Muhammad, wọn làwọn bá kínní kan lọ́dọ̀ baba Fiolú yìí fún yín làbárí nu. Àwọn wá dọ̀dọ̀ baba Fiolú báyìí báyìí báyìí. Ah, wọn ní baba Fiolú ní àwa náà dá sí.
Tẹ sọ tẹ́nísì tá a sọ bàbá fún ìlú tá a sọ tẹ́nísì.
Wọ́n ní baba Fiolú dé, kọ́dà kò tó 30 ìṣẹ́jú, gbogbo ń táwọn ń fẹ́, baba Fiolú ó clear ẹ̀. Iléeṣẹ́ nílé náà o, baba Fiolú sì ó yanjú gbogbo ẹ̀. Alhaji Owóyẹmí Muhammad ọwọ́ ni gbogbo àwọn jàmá wa ní ẹ dákun o, ẹ jẹ́ wọ́n ṣàdúrà fún baba Fiolú ni o. Ọ̀làdúrà mẹ́ta náà ni gbogbo jàmá ní ká ṣe fún. Àkọ́kọ́ àdúrà baba Fiolú, Ọlọ́run má pa dúkìá rẹ̀ rẹ́.
Àmín.
Ẹlẹ́ẹ̀kejì, Àdúrà ni ẹlẹ́ẹ̀kejì, àti baba Fiolú àti ìyàwó wọn, Ọlọ́run jẹ́ mi wọn ogun.
Àdúrà wọn wá bẹ́ẹ̀.
Àmín.
Àdúrà kẹta, baba Fiolú.
Sẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta yìí.
Bẹ́ẹ̀ ni.
Àdúrà ni.
Bẹ́ẹ̀ tí ń ṣe Alhaji Owóyẹmí Muhammad, wọ́n wá kó sẹ̀mó wa. Mo ní sì pín sẹ̀mó lónìí.
Allahu Akbar. Bí sẹ́mo ṣe wá tó yìí.
Ń bẹ sálẹ̀ wọn ti kó wa. A wà ń pín sẹ̀mó lónìí. N bá ti ń kú pé ọ̀nà wa ṣe jẹ́ ìwọ̀n káwọn èèyàn béèrè kankan.
Ọlọ́run ẹni ó mú sèwọ́n lọ́njọ́ dáa fún wa.
Àbá ìwà Islam.
Kọ́lọ́n sì jọ ọ́nà tí àwa náà ń sèmú.
Àbá ìwà Islam. Nǹkan bẹ́ẹ̀ o.
Nǹkan bẹ́ẹ̀.
Ìlú Babagolo wọ́n bẹnu wàhálà, wọ́n bẹnu wàhálà. Àbá ìwà Islam.
Nbí fìtínà.
Nbí fìtínà. Ṣe wá rí gbogbo àdáwò mẹ́tẹ̀ẹ̀ta tí ma wá bọ́ mànẹ́bí Adama yìí, ọ kadìlẹ̀ yẹ takizo bí wahidatin minha, ọmọ Adamu wa ni mú kanú ẹ̀ kó fi ṣe wá sí fúnra rẹ̀.
Ó sì tó wá sí.
Ọ al-ibtila'ul awwal, àdánwò àkọ́kọ́ tí máa ń sọ̀kalẹ̀ fọmọ ànábì Adama, yọ dọ́dọ̀ ẹ̀kọ́ sọ́mọ́ tó lè dá umuruhu yatanakis kulla yawmin. Ẹ̀mí ọmọ ànábì Adama ń dínkù lójoojúmọ́. Níjẹ̀jọ́ ńgbà tẹ́ parí ní táwa ń bẹ lálápá tọ̀, ẹ̀yin wá ní odijọ́ mẹ́jọ o, afẹ́ wa ìjọ mẹ́jọ lọ́wọ́ yìí, mẹ́jọ mẹ́jọ tún kú ònú Nù tá tún lò láyé.
Nù tá lónù.
Àdánwò àkọ́kọ́ nù àfẹ́ wa Islam. Faliyawmu alladhi yankusu min umuri, ọjọ́ tá à ń bẹ nú ẹ̀ lónìí ni tó ti pé ẹ̀mí wa ti dínkù, la yahtammu lah, ọmọdé mọ̀ ní kàkún.
A jẹ́ pé dídínkù tí ọjọ́ ayé ń lọ òun náà ti ń lọ òun. Mùsíbà tí bá yàn láyé ni. Mùsíbà lòun náà.
Mùsíbà lòun náà, àfẹ́ wa Islam, mùsíbà lòun náà.
Ọwá ń jókòó di ọmọ ọdún báyìí.
Ẹni tó ṣe birthday olóhùn dọmọ 60 ọdún, ọwá lọ wọṣọ, wọn dáná ráìsì, tọ́ọ̀kì lérí tébù, wáìnì, ọ́ọ̀lù ló ti tún wá lọ sí pàtí ẹ̀ lẹ́ni.
Ọ máa sọ kó pé Ọ wá sọ
Kí ló kù tó lò? Ta ni mo sunkún pé Ọlọ́run Mo lo 60 ọdún.
Ta ní jí pẹ̀lú ẹkún pé kí ni Tó tẹ̀ ń ṣe báyìí.
Lónìí mo dọgọ́ta ọdún, ẹ̀yin ọmọ yìí, ẹ sì wàá kólù wá.
Irun tí mo kí ń bẹ̀, ààwẹ̀ tí mo gbà ń bẹ̀, gbogbo sọ ǹjẹ́ mo tí ì rí lẹ́tà kọ́ lọ́n gbà?
Ǹjẹ́ ájì tí mo lọ ń bẹ̀ nínú 60 ọdún, ǹjẹ́ Ọlọ́run gbà?
Ọ̀dà ẹ̀dá kẹtùn gbọ́ mi, ọ̀dà èyí tó kù sí mọ́ mọ́.
La ilaha illallah.
Kálukọ́ wa ní ọ̀rọ̀ lẹ́ mọ̀ sọ.
Ẹ wá kóra ẹ jọ wá ń ṣe pati, gbogbo àwọn obìnrin adélébọ̀ tẹnu ọ̀ká náà.
Wọ́n wá sàn nǹkan mọ́ wọn lójú.
Wọ́n wá lọ wọ́n wá sàn nǹkan mọ́ wọn lójú, wọ́n wá dàbí múndíá, wọ́n wá yọ báyà ní ti tó ẹnu eré àyà nìkan ní òjá mọ̀ pé àyà là ń wò fẹ̀gẹ̀dẹ̀ fẹ̀gẹ̀dẹ̀ báyìí wọ́n fún gbogbo ẹ̀ pọ̀. Wọ́n wá ń pé ẹ ó jẹ àjẹranjú níbi bẹ́ẹ̀ de yìí o, ẹ tún má di lọlé, ẹ má gbọ́ nǹkan tọ́jọ́ ọkú rẹ̀ ń súnmọ́.
Ọmọdé mọ̀ gbọ́ wá sí.
Ọmọ Ádámọ̀ ẹ̀ ń gbọ́ ni ẹ̀ ń gbọ́ wá sí ni ẹ̀ lò.
Ẹ̀ gbá.
Kírísítẹ́nì ṣe wá sí tiwọn tí wọ́n mọ̀ ké.
Tẹ́ ẹ bá ń gbọ́.
Àwọn àfáà ń ṣe tiwa.
Tẹ́ ẹ bá ń gbọ́ mi lórí rédíò, ẹ máa rí nǹkan mú mẹ́.
Wàláhì, tẹ́ ẹ bá ń gbọ́ wá sí kírísítẹ́nì mi, Ẹ máa rí nǹkan mú.
ẹ máa gbọ́.
Ọ̀kan tí ẹ ń bẹ nínú àwọn kírísítẹ́nì yóò ní Anabi Musa, bàbá kan náà máa gbé ayọ̀ ni o àbí kìnnìkan, yóò ní Anabi Dawuda, David ló wí wọn yóò ní Anabi Dawuda.
Ẹ ká bá gbọ́ yé ni.
Bí ká bá gbọ́ yé bí tí mo ṣe wá sí tiẹ̀ nu. Gbogbo àwa àfa àwọn fira wa ta yín.
Àwọn tí wàá ti tiwa náà dáa.
Ọ̀dà a máa ń fira wa ta yín.
Ẹni tí ó bá ti ké Kùránì nínú wa.
Tí ń tọ́ lágbára mẹ́, tí ń tọ́ lágbára lọ́gọ́rùn-ún tí ń bá ń jẹ́ 100% lórí social media, àwọn àfáà ni wọ́n kó 95% yìí sọ kú sọ èébú dáadáa mẹ́tẹ̀ẹ̀ta ní bẹ́ẹ̀.
Èyí tí ó bá ti ká ló Kùránì títí nǹkan dì í sí ẹ bá ti jòkó títí ẹ gbọ́ yìí òun yé.
Ẹ eléèbú sì ń bẹ.
Àbí ìtọ́ bá má rọ̀ ọ̀tẹ ara rẹ̀ wá.
Òun wìkú wì ń bẹ.
Nínú àwọn tọ̀hún tẹ̀ ṣàpèjú ìkọ́dà àwọn náà ní tiwọn náà.
Àbáyọ wa Islam alẹ́ ọ̀kan tó ń jà ràn yín láyé nìyí, alẹ́ nìkan ní Kùránù kò yé ànábì lẹ́nu ẹ̀ lọ́hùn, ọwọ́ á ní àìyé ànábì ni kò tún wá yé àwọn sàábé, ó tún wá ní kọ́dà kò yé àwọn ọmọ Imam Maliki, Imam Hanbali, Imam Shafi, Imam Hanafi, ọ̀là àwọn mẹ́rẹ̀ẹ̀rin kò yé wọn, ọ̀là mọ́ ó yé àwọn. Ẹni tí sọ̀rọ̀ yìí ó pe ní o tọ́ba ló ọbẹ̀ kẹ́ yòókù bíbúkúmù lọ́wù tẹ ó ní yòbúkún yòbúkún ẹ̀wẹ̀ tí ń pẹ́ ànábì ó yé àwọn.
Ọgbàgbé jamu ahu wa qur'anahu summa alayna bayanahu wa idha qara'nahu fattabi' qur'anahu. Ìdá ànábì máa tẹ̀lé tí wọ́n ń ké fún òun wò.
Àló ní òye.
Wa idha qara'nahu Ó sì máa tẹ̀lé.
fattabi' qur'anahu.
Àló ní òye.
Ó tún wá ní bó ṣe rí ìhun o, á ní kọ́ máa yí ọ, á tún wá ṣàlàyé rẹ̀ fún ọ.
Ẹ wo wáàsí kéèyàn máa sọ pé àwọn kan tó wá ń pè wọ́n láàfa àáfà kí àáfà lélẹ́yìí.
Bayana á wà fi yí ọ.
La ilaha illallah.
A jẹ́ pé kí wọ́n mọ̀, wọ́n dà pé kí wọ́n mọ̀ mí ni kí wọ́n mọ̀ eléyìí tí ń ṣe o.
La ilaha illallah. Kí n gbogbo oru eléyìí nínú ayé tó bá ṣe pé ilẹ̀ Haúsá ni wọ́n ti dúnbò ẹ̀. Wàláhì tàláhì wọ́n kò black fẹ́ràn ànábì. Wọ́n dùn ní wọ́n wà kiri ẹ̀ bọ́gì, wọ́n máa ṣe la ilaha illallah, wọ́n pe ọ̀tá ànábì ni. Eléyìí sì sọ yín tún yan fanda.
Àpé ẹ dúró ẹ bá rí mú Ẹ bá rí wọn lẹ́gbẹ̀ẹ́ fáwọn ìjọba.
ẹ wọ́n bá rí wọn fi ṣe. Àbábà Islam.
Naam.
Gbogbo bílẹ̀ tí wọ́n mọ́tílẹ̀ ń sú tọ́jọ́ ẹ̀mí wa ń dínkù ni tá a tún ṣe bátidé tó yẹ ká máa sunkún.
Ó tó wà sí.
Wa iza naqasa min malihi shay'un ihtamala. Àmọ́ bí nǹkan kan bá dínkù ní owó ẹ̀, 10 million ló fi sí báńkì, wọ́n wá pè láti báńkì pé àmọ́ ẹni tó ń gbowó yín o.
Wọ́n ti yọ Wọ́n ti yọ.
3.5 ló kù o. Afẹ́wà Islam yóò dààmú nulẹ̀, kọ́lá tó wọn bá sunkún yóò dìjà.
Yóò wá sáré lọ báńkì.
Yóò máa sáré, yóò máa làágùn láì jẹun. Afẹ́wà Islam. Bẹ́ẹ̀ ni wàlímẹ́lù yóò àwèdò ntọ́ bá bọ́mọ yẹn lọ́wọ́ nú owó bẹ́ẹ̀ yẹn bá múra tó tẹpá mọ́sẹ́ yóò ọ̀làrọ̀ ó rí padà. Wàlẹ́ òmùrù láyọ̀ àwèdò.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹ̀mí tá a wá lò òní lọ ọ̀làtúndé àtúnlò àwa pé 2020 kìíní kan láti àìwá àwọn ọmọ yìí àtúnṣe ó yẹ ká kó lé ká sunkún ni.
Ń jò lọ́nu.
Ń jò lọ́nu, à ń parí lọ́nu, à ń lọ́nu. Ọ̀ ń bẹ lọ́mọ 40 years wọ́n á pé àsìkò àwa yóò ti la wa yìí o, ẹ yé bínú wa, ìwọ gánà yẹ kó bínú ara rẹ.
كأن الفتى يرقى من العمر معلما.
Ànábì ń pa wá àárọ̀ jẹjẹ, òjò tún kọ̀ kò tún rọ̀, ẹnu fẹ́rẹ́ bẹ́ẹ̀ ìtọ́rọ̀ ń jò yìí ni ó tún lọ. Abẹ́ Ọlọ́run ọláwọn ẹni rẹ rọ omi rẹ tí ó mú nǹkan oko wa jáde fún wa.
كأن الفتى يرقى من العمر معلما إلى أن يجوز الأربعين وينحط.
Àfọ ìwà Islam.
Naam.
Ya akhi afnaita umuraka fi Talabi dunya.
Tọ́.
Ọjọ́ orí rẹ̀ sì ń tán lọ.
Ìyá sí ìyá sí ìyá sí.
Lórí afẹ́sẹ̀ yìí mo fẹ́ ra mọ́tò sí bàbá pírẹsidẹ́ǹtì Papa Godlo ní kọ́ńtì lọ́hùn. Ẹ má gbàgbé ìlú yẹn ń bẹ láàrin Ohio and
ibi tó wà.
Ibi tó wà. Ẹ má wá gbọ́ àfọ ìwà Islam. Ó lọ sì ná ayé rẹ tán lórí pọ̀ ń wáyé.
Ẹlòmíì ò ti ráyè tọ́lọ́hún.
Wá fi ṣàhàwá ti dúnìyà, ó sì ná ayé rẹ tán, ẹ̀mí rẹ sì ń tán lọ lórí ìgbádùn ayé, adùn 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 tí wọ́n sábà pẹ́ ilẹ̀ wà ń bẹ́ẹ̀. Ó tún ṣáájú oníṣẹ́ rí fìlà tí mo dé yìí, ó ní 150,000, ẹ wò náà pa.
Wọ́tọ̀ yẹn wọ́n bàbá mọ́sálásí kọ́ ọmọ bàtà.
Abẹ́ Islam ó ní bàtà tí ń bẹ́ lẹ́sẹ̀ wọn yìí 180,000, ẹ wò náà pa. Àwọn ẹbí rẹ̀ kan bẹ ìyá sì ń jẹ wọn.
Ìbílẹ̀ náà lè tẹ̀.
Ó fi tẹ́lẹ̀ náà ni. Abẹ́ ìwà Islam wọ́n fi nàìmí dúnìyà, ó sì parí ẹ̀mí rẹ̀ ń tán lórí Ìdẹ̀ra, ìdẹ̀ra, ìdẹ̀ra.
Kan sí, ẹ bá fi nọ́mà kan sí.
Ẹ bá ń fẹ́ràn kan sí, ẹbí náà mọ̀ kan sí. Famata tatlubu má tadkhulu bi aljanna. Ìgbà wo gan-an lọ wá fẹ́ ráyè fún tó ṣe tí ó mọ wà janna?
Èyí ò tó torí ẹ̀ wáyé.
Nítorí ẹ̀ wáyé. Abẹ́ àwọn Islam, ìbéèrè wo la béèrè lónìí? Ebi ń pa ayé sẹ̀mó yìí, ìfẹ́ kí n kó lọlé.
Ìbéèrè náà ká
Torí tí n bá kó lọlé yóò bá bòmí lọ.
Àtúnjẹ́ bẹ́ẹ̀ náà.
Eré atẹ́gùn mọ wáyé, Ọlọ́run ò sì fẹ́ràn.
Ìbéèrè òun náà lọ́wọ́ tó wájú ọ̀rọ̀ ni torí.
Irú ìbéèrè wo lẹ́ béèrè?
Ẹ tọ̀, kò sí ní tó lé ń bẹ̀ bábá yìí nísìnyí.
Ẹ béèrè ìbéèrè kan.
Tọ́rọ̀ bá dà báyìí.
Ẹ á pè nọ́mbà wa fún yín o, kẹ́ ẹ pè wá. Ẹ dákun, ẹ má fúláṣì, ẹ dákun, ẹ pè wá ni.
Méjèèjì ló sọ papọ̀, àkọ́kọ́ ń bẹ́ẹ̀.
09136556952. Once again please, 09136556952. Ẹ máa wá gbọ́ béèrè.
Tọ̀, ìbéèrè àkọ́kọ́, two in one ni. Ọ̀rọ̀ ojú eré wọn sọ tán yìí, ó ní tá ànábì lò lọ́jọ́ eré tálùbáríkà rẹ̀ ọ̀tán lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọdún mélòó lànábì lò láyé?
Sallallahu.
Ẹlẹ́ẹ̀kejì ìbéèrè, ìgbà wọn bíi ta lọ́gbàtọ́ tó gbajúmọ̀ ni.
Ọ̀parí.
Kí ló kọ ẹni
A máa retí ẹni tí ó pè wọlé. Ọdún mélòó là nẹ́bí ló láyé? Kí ló kọ ẹni wá gbà tó fún lọ́yàn? Àwọn ìwà Islam. Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuhu. Kí lórúkọ yín? Níbo lẹ ti ń pè?
Muhammad.
Ẹ sọ̀rọ̀ sókè. Ah, ah, ah.
Naam.
Adam láti Òkèlélè.
Ṣé ẹ gbọ́ béèrè wa?
Ah, olóko àgbàlagbà, olóko àgbàlagbà, Ọlọ́run fẹ́rẹ́ jìbì mo ti pè wọ́n, àmọ́ kí wọ́n lè mẹ́ni yóò pè wá.
Kí ni ọdún mélòó làní Muhammad lò láyé? Ọlọ́run bá kí ó ń sí Ọlọ́run.
Sallallahu alaihi.
Kí ló kọ ẹni ó gbà tọ́?
Yóò bá lè máa sọ. A parí.
Ẹ mọ̀ jọ parí o.
Ọ̀dà kò parí, jẹ́ńdọ̀ lóhùn. Ó lò 63 ọdún 63.
Wọ́n náà wí bẹ́ẹ̀, wọ́n náà wí bẹ́ẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì.
Kí lẹ́lẹ́kejì? Saudi.
Ẹ Saudi kọ́ o, kèé ṣe Mọ̀dínà yá.
Ẹ àní bẹ́ẹ̀ tí kìíní.
Kèé sì ṣe Jídà.
Tún wí. Sàdíà, ok, o ṣe o. Ó gbà.
Máa bọ̀ ní Diamond 88.7 wàá gba sẹ̀mú. Afa ìwà Islam.
Ọlọ́run pẹ̀lú yín.
Gbogbo àwọn tí mo gbé tó wà sí Abuja náà yìí, Ọlọ́run kò ní dùn wọn ládẹ́.
Amina.
Naam.
Tani?
Ẹ sálámà ni ẹ ló kọ́ lé.
Sálámà ni ẹlẹ́lẹ́kọ́ yìí.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh. Kí ló kọ yín, bó lẹ ti ń pè?
Náà. Látẹ̀yẹ ńkọ ni kí ẹ ti dákọ yín. Tọ ìbéèrè tá a ní ni pé oṣù ojú ọ̀run tá a ń lò lọ́wọ́ báyìí, kí ló kọ ẹ̀?
Kí ló kọ rẹ̀?
Kí ló kọ oṣù ojú ọ̀run tá a ń lò lọ́wọ́ báyìí? Sàbán, ẹ padà, ẹ padà wá.
Ẹ padà wá, a ti ti sọ́ọ̀bù.
Àmúlá àti adé náà nù.
Ẹ tún gbọ́ nǹkan.
Ta ló tó wà ń bẹ́ẹ̀?
Mùsùlùmí náà lè ta pé yín o.
Aleykum salaam tó la barakatu.
Kí ló kọ yín, níbo lẹ ti ń pè? Nurudeen láti Ẹ̀dùn.
Ẹ ṣe púpọ̀. Oṣù wo ni a máa máàkì hijira? Oṣù wo la máa oṣù wo la máa fi ṣe hijira? Muharram 1, ṣe.
Ọ̀yá yìí máa bọ̀ ní Diamond 8.7 wá gba sẹ̀mó. Kọ́lọ́wọ́n máa fi da sẹ̀mó tá à ń fáwọn èèyàn yìí, kọjá kí bàbá fi olú, kọjá kí mèrè ogún àtìyàwó ẹ̀.
Àmín.
Ẹni bá sámi ńlẹ̀ lọ́dọ̀ wa ní ọlọ́jà mi ti wà ní ogun.
Ẹlẹ́kẹ̀ẹ́ta béèrè, ẹni ọba gbé wọlé nísìn náà lọ́kàn báyìí.
Ah, 3,000 ló fún wọn. Tòlọ́hì wa barakatuhu.
Aleykum salaam
Kí ló kọ yín, níbo lẹ ti ń pè? Kí lẹ wí?
Abdul Fattah.
Ibn Arabi al-Adabi.
Ah, Ah, Al-Adabi nù.
Al-Adabi. Afa wa ni o.
Uswatun hasanatun, uswatun hasanatun
lana fi bàbá wa.
Uswatun hasanatun.
Afa tó pè wọlé, ó kọ Alájí àgbà, ẹ sì sọ kọ bàbá tó bí wọn àtìyá tó bí wọn.
Àṣẹ uswatun hasanatun, uswatun
hasanatun lana fi kàmá wa. Kí ló kọ bàbá Alájí àgbà pé kanlẹ̀?
Sheikh, Sheikh.
Ó ti jẹ́gi.
Sheikh, Sheikh.
Ó ti jẹ́gi.
Ọlọ́run jọ dáa fún kí wàá ló kọ màmá wọn tó bí wọn.
Ah, ó ti sọ ọkọ̀ kan nínú ọkọ̀ wọn pẹ̀lú.
Ọsọ kan ọkàn filẹ̀. Alẹ́ ó ti fi kún.
Ó ti fi kún.
Ọ̀yá, kí ló kọ màmá tó bí àwọn Alájí àgbà?
Ọ̀dà bí yìí ń bá le ń bo nílé bàbá Alágége wà nílọrin.
Tọ́.
Ọ̀dà, máa bọ̀ ní Diamond 807, wọ́n á gbà sẹ̀mú, wọ́n á gbà sẹ̀mú. Afẹ́ àwọn Islam ṣé bá ti máa láyé lónìí?
Ẹ dákun, kò sí ní tó kù mọ́ta pé ká sá bẹ Ọlọ́run.
Ká bẹ Ọlọ́run ni.
Bí Ọlọ́run ló kù báyìí. Ẹ ń sọ gbólóhùn kan gbà tẹ ẹ dáàrin ọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Ọ̀kan náà àwọn ẹni rẹ̀ onígbà tó wọn bá bí Ọlọ́run, yóò máa wàlíyọ̀ Ọlọ́run náà yóò máa pé yá man la yasgaluhu sam'un an sam'in.
La ilaha
Mo gbọ́ tó ṣe pé ìgbọ́ràn tẹnìkan ò disturb rẹ̀. Pé ẹ dákẹ́ náà, jẹ́ ń gbọ́ tẹ̀lé.
Ẹ jẹ́ ń gbọ́ ti Buhari yìí.
Àmọ́ níbi tá a ti lè rápẹ̀rẹ̀ rẹ̀, tẹ́ bá wà nínú haram àbẹ́ wà ní àsìkò àràfáhùn, kálukú ọmọ wí tiẹ̀ ni.
Àbá ń bẹ yídì.
Yóò máa hó ni bí kálukú tí wàá wí, ìgbìrọ̀ ọmọ wí bí ẹ̀, tápá ọmọ wí tiẹ̀, bẹ́ẹ̀ni ọmọ wí tiẹ̀.
Haúsá ọmọ sọ tiẹ̀.
Bí ẹ ti ń sọ ni Ọlọ́run ní ọ̀kan kan ọ̀tá sọnù ní etí èmi Ọlọ́run.
La ilaha.
Ó ní mo pè wọ́ Ọlọ́run ọba tó rí bẹ́ẹ̀, Ọlọ́run tá a pè nù o. Ọwọ́ ni wala takhtalifu alayhi lughat.
Kai.
Èdè kan ò disturb ẹ̀. Ya man la yatabarra'u bil ilhad al-mulhina. Ó ní mo pè wọ́ tó ṣe pé pípo koko tẹni tí ń pè ọ́ wo koko mọ́ níta fi ní àmọ́ bẹ́ẹ̀ lọ́run àti lọ́sàn-án àti láàárọ̀, kálukú wo já máa pè é bil ikhlas, pẹ̀lú ọ̀nà tó dáa. Ẹ̀sùn kùtì lọ́rùn ó ti gbọ́ tàwọn kan náà lánàá rí tọ́rọ̀ wọn ọ̀tọ́ sí kí wọ́n tẹ́wọ́ sọ́lọ́run, Ọlọ́run sì dá wọn lóhùn. Bàbá mọ̀pá bàjẹ́ dé pé sọlọ́run wa gbọ́n táwọn wí yọ gbọ́ tọ́ra àní ẹlòmíà fòun náà. Ó ní ìwo koko mẹ́ni tí ń wo koko mọ́ òun kèé sú ìtún máa dùn máa sí i ni. Inna Allaha yuhibbu al-mulhina bid-du'a. Ọlọ́run fẹ́ràn tí bá ń wo koko má dùn bó ṣe jí lásùbà, ó kìnnà tán, ó ṣàdúà, ó tó di pé ẹ̀tún débẹ̀ láago 10 tún bá ẹ̀tún ṣẹ̀dúà mi náà ìlẹ́ni tí pé jù ń lọ. Gbogbo ẹni tí bá máa pè é máa dùn mọ́ Ọlọ́run ni. Àkókò yìí, ẹ jẹ́ á múra sádùà ká máa pè é.
Bẹ́ẹ̀ ni o.
Àsìkò Ànábì Yunus alayhi salatu wa salam, kò sí tóun náà ń wí nínú ẹja. Ọlọ́run tó wá sọ gbólóhùn kan bíi tẹ̀, ó ní kana minal musabbihin.
Lawla annahu kana minal musabbihin.
Bí e bá ṣe pé tí máa bẹ̀ wá tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Lálàbísà fi batnihi ila yawmi yub'athun. Àbá ní ọmọ bẹ́nu ẹja náà tálíkì àmọ̀fìdé ni.
La ilaha illallah.
Gbólóhùn bí e bá ṣe pé tí ń bẹ̀ wá hùn, ẹ jẹ́ á fagisi ń dì. Ẹ dákun, kọ́ mọ̀ sí pé nǹkan tí ń gbà tí nǹkan bá le la máa pè é ní àsìkò kan. Ọ̀dà wàhálà làákìl, ọ̀dà fẹ́ni ọba ní làákàyè kó ní làásà àtùn yunaji Kó ní àsìkò kan yunaji fiha rabba, tí yóò máa fi pè Ọlọ́run ọba rẹ̀, káwọn ọmọ rẹ̀ ọdọ́ mọ̀.
An yakuna lahu sa'a.
Àwọn bàbá ń kọ́ ẹ lè wọ́n mọ́sálásí lásìkò yìí, wọ́n mọ̀ kẹ́kọ̀ọ́ lọ́wọ́, wọ́n mọ̀ ṣàdúrà lọ́wọ́, àmọ́ wọn.
Sáwọn aláàjì ẹ̀ béèrè ẹ lọ, àwọn wọn bọ́ ara ẹ̀ tí wọ́n wọ singlet tí wọ́n ṣe rí para wọn ni wọ́n ń ta lúdò lọ́wọ́.
Alájì wọn ò dá báwọn, òfin tó dá lọ́mọ rẹ lọ́wọ́ báwọn. Èyí tó dá ni pé alájì ẹ kò sí mọ́sálásí, wọn wà báyìí, wọ́n wà níbí báyìí tí wọ́n ń ṣàdúrà lọ́wọ́. Ẹ lásìkò kan kí yòó ní kí bàbá ó ní, pàápàá jùlọ lákòókò tá a wà yìí, tá a bá tiẹ̀ lè péjọ pàtì mùsíbì kan.
Bẹ́ẹ̀ni.
Tọ́ra àwọn kan ti ṣe é rí lánàá nínú àwọn ẹni rẹ tẹ́ tá a gbọ́ nínú àwọn afáàtàn kànú tíra bọ́rọ̀ bá rí báyìí, wọ́n kóra wọn jọ, wọn àtẹran àtàdé àtọ́mẹ́kẹ́, wọ́n kóra wọn síwájú, wọn mọ̀ wá kébò sí pé Ọlọ́run ṣàdún wa, foríjìn wa, síjú àánú rẹ̀ wa. Báwo ọ̀bá rí ìṣe, kálukú ó sì ṣe nulẹ̀ ara ẹ̀.
Àbí.
Kálukú ọbẹ̀ lọ́hùn bí ìbá ṣe pàánù rẹ̀ pọ̀, bí ìbá ṣe pé ń bu tí ìbá ti rọ̀jò fún yín mọ́.
La ilaha illallah.
Ànábì ní ìzámúni àti zakat, bẹ́ẹ̀ bá ti tẹ̀ bá ti yọ zaka mọ́, àánú tẹ̀ bí ilẹ̀ kan.
Tẹ̀ ṣàánú ara yín mọ́.
Tẹ̀ ṣàánú ara yín mọ́, lam tumtir sama, sọmọ sì ní rọ̀jò mọ́.
La ilaha illallah.
Wàláwùlẹ̀ bahahim, bí ẹ bá ṣe kọ́ la àwọn ẹranko, àwọn ọmọ kéékèèké tí ọmọ mẹsẹ̀ ní fi ń rọ ẹnu èyí tí ń rọ òun náà, tọ́ba yẹ pé yìí ni ń dá òjò mi dó ní ìníjọ́ kan.
La ilaha illallah.
Yọba tó wá rọ̀ ń bò mí náà nísìnyí, àgbákò lọ́rọ̀ fún wọn bò mí.
Àgbákò lọ́rọ̀ fún.
Àgbákò lọ́rọ̀ ń bò mí. Ẹ dákun, bàbá bẹ̀rẹ̀ bí afa ti wá wọ́n ti wí nísìnyí, ẹ já tẹ̀lé Ọlọ́run tó bá fún wa lómi, gbogbo ẹ̀ níbẹ̀ lọ́dọ̀ rẹ̀.
Omi rẹ ni ó fún wa.
Má wo ti wá, omi rẹ ni ó fún wa.
Àmín.
Ṣàánú wa ń bí elébi dé yìí àti gbogbo torí bẹ́ẹ̀ kó ṣe dẹ̀kun fún wa.
Àmín.
Ká máa bẹ́ẹ̀ ni.
Afa wa Ọlọ́run ọba tó yẹ ká máa yin gbogbo gbà.
Náà.
Ó ní wa min ayatihi khalqu samawati wal ardi wa ikhtilafi alsinatikum wa alwanikum.
Allahu Akbar.
Ẹ wo nǹkan.
La ilaha illallah.
Ibo ọmọ sọ tiẹ̀.
Allahu Akbar.
Ọmọ wí ni.
Ó tún wá lè gbọ́ Yorùbá.
Ó tún- ẹ.
Haúsá ọmọ sọ tiẹ̀, Haúsá àwọn àlè wọ Yíbò.
Allahu Akbar.
Yíbò gbogbo kálukú ìgbìrà ń bẹ láàrin wa gbogbo ẹ̀.
Ẹ wá wo lórí wa tọ́jú lórí dáadáa àná Muhammad.
Sallallahu alaihi wasallam.
Min du'a èyí inú àdúrà rẹ̀ ani Allahumma najjil mustada'afina minal mu'minin.
Allah.
Ṣàánú wa gbogbo àwọn ọ̀lẹ́ yìí, àwọn ọ̀lẹ́ ni níbo la lè lọ nísìnyí? À ń sọ lẹ́ẹ̀kan, à ń la sọ̀rọ̀ kì níbo mọ̀ tí a kọ́ sí.
À ń bọ̀ la mọ̀tán gbé sí.
Níbo la mọ̀ tí a kọ́ sí.
Afa ẹ̀wà Islam.
Tá à ń dora wa nú.
Afa ẹ̀wà Islam.
Tọ̀dọ̀ wáyà yìí gẹ tọ́jẹ́ ọ̀dọ̀ wọn bẹ̀ wọ́n ti jẹ́ Tòsí yàn yìí agbọ́dọ̀ èyàn kò lójú government house, kò lójú ẹni tí ọkọ̀ já ń bẹ́.
Tòsí yàn yìí.
Afa ẹ̀wà Islam. Ọlọ́run àtúnṣe ọ̀rọ̀ yìí náà láti máa bá lọ ó dijọ́ 8 insha Allah. Ọlọ́run má ba lè ṣe bàbá fi olú jẹ́ o.
Àmín.
Àwa táwọn wábẹ̀ náà má jẹ́ ọ́ da fáwa náà o.
Àmín.
Ọlọ́lá ilaha illallah.
Àmín.
Gbogbo ẹni ara ní Ọlọ́run bá dẹ̀ wọ́n la o.
Àmín.
Bàbá wa GM fún Diamond 88.7 àti bàbá wa HOD marketing, gbogbo yín gbọ́dọ̀ àṣàdúrà fún, àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ òṣìṣẹ́ bẹ̀, àṣàdúrà fún yín o. Ìkí àtọ́lá tó gbé o.
Àmín.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Kọlọ́bá Abdulrahim mi oníwàsí àgbáyé àbá mi dáadáa.
Ìkẹ́ àtọ́là tó pé o.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Ìkẹ́ àtọ́là tó pé. Àforíjì lọ́pọ̀lọpọ̀. Kò lọ bá Abdulrahimi oníwàsí àgbáyé àfáwà dáadáa.
Salatu rabbi wa salamuhu.
Wasalamu.
Ah, salatu rabbi wa salamuhu.
Wasalamu.
Ala abina alaji àgbà.
Olúwa salatu rabbi wa salamu.
Salatu rabbi.
Ọlọ́run bá kẹ́ wọn, Ọlọ́run bá wa gẹ̀ wọ́n.
Ala abina alaji àgbà.
Alẹ́ ní kéwu tí ó bá tẹ̀lé ń tọ́ bá ké. Ẹni kéwu tí ó bá tẹ̀lé ń tọ́ bá ké. Àfa ẹni kéwu tí ó bá tẹ̀lé ń tọ́ bá ké. Kéwu ṣètọ́ni ní kò ní tún àmì. Ẹni kéwu tí ó bá tẹ̀lé ń tọ́. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.